Ara kò rokùn, ara kò rọ ẹdìyẹ nínú ẹgbẹ́ àwọn onímọ́tò lórílẹ̀‐èdè yìí, ìyẹn National Union of Road Transport Workers, NURTW, pẹ̀lú bí ààrẹ ẹgbẹ́ náà bó ṣe di méjì báyìí o, tó sì di wípé wọ́n lé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n ti ń wá ààrẹ ẹgbẹ́ náà, ìyún Alhaji Tajudeen Ìbíkúnlé Baruwa o. Ẹ rántí pé láìpẹ́ yìí ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ mọ̀ pé Baruwa tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó fẹ́ kó àwọn tọ́ọ̀gì wọ ìlú Àbújá láti da ètò ìdìbò ààrẹ ẹgbẹ́ òṣèlú NURTW tó mọ̀ rú, tó sì jẹ́ pé wọ́n padà fi bàbá náà sílẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́bọ̀, ìyẹn ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí, ó ní wọ́n máa ṣe ètò ìdìbò ààrẹ ẹgbẹ́ NURTW, ṣùgbọ́n tó jẹ́ pé ìlú Láfíà ní ìpínlẹ̀ Nasarawa ní Baruwa àti àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún ti lọ ṣe èyí tí wọ́n dìbò fún pé kó máa ṣe sáà kejì ìjọba ẹ̀ lọ. Ṣùgbọ́n dípò ìlú Àbújá tó yẹ kí Baruwa ti ṣe ètò ìdìbò náà, níṣẹ́ ni kò lè ṣe é, nítorí tó ló gbọ́ pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ fẹ́ gbé e tó fẹ́ da ètò ìdìbò náà rú. Ṣá o, àwọn igun kejì nínú ẹgbẹ́ NURTW wọ́n ti yan alága ẹgbẹ́ NURTW tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó, Alhaji Tajudeen Àgbẹ̀dẹ, òní wọ́n máa kéde gẹ́gẹ́ bí ààrẹ fìdíhẹ́ báyìí o. Wọ́n láwọn ti yọ Baruwa nípò, àwọn sì ti fi rọ́pò ẹ̀ báyìí. Nínú ọ̀rọ̀ Àgbẹ̀dẹ, Àgbẹ̀dẹ ní ìṣèjọba ẹni tó burú jù nínú ìtàn àwọn ẹgbẹ́ onímọ́tò lórílẹ̀‐èdè yìí ó ní ìṣèjọba Baruwa o. Ó ní gbogbo nǹkan rere tó bá lọ́wọ́ ààrẹ tẹ́lẹ̀ tó gbàjọba lọ́wọ́ ẹ̀, Alhaji Najimudeen Yasin, ó ní gbogbo ẹ̀ ló bàjẹ́. Ó ló sọ ẹgbẹ́ NURTW di rádaràda, pàápàá nílẹ̀ Yorùbá, nítorí pé gbogbo àwọn ẹgbẹ́ NURTW nílẹ̀ Yorùbá náà ti túkà tètè lọ sí ẹgbẹ́ park management ìjọba ìpínlẹ̀ wọn kọ̀ọ̀kan ń dá sí. Ṣùgbọ́n tó ní báyìí tó ń gbàjọba, gbogbo nǹkan rere tí Yasin tó fi sílẹ̀ tí Baruwa dàrú, pàápàá ìtọ́jú àwọn àgbà ẹgbẹ́ àtàwọn ọmọ ẹgbẹ́, ìlòyìn yóò dá padà o. Tó sì ní báyìí gbogbo àwọn tí Baruwa ti lé kúrò ní ẹgbẹ́, pàápàá gbajúgbajà ògo onímọ́tò ìpínlẹ̀ Èkó tó lé kúrò ní ẹgbẹ́ NURTW, Alhaji Musiliu Ayinde Akínsànyà MC Olúọmọ, ó ní gbogbo wọn lòún ti pàṣẹ báyìí o kán padà sínú ẹgbẹ́ NURTW, tóun yóò sì máa ṣàbẹ̀wò sí gbogbo wọn káàkiri báyìí o, àtàwọn ìjọba ìpínlẹ̀ wọn tí wọ́n ti fagilé ẹgbẹ́ NURTW láti jọ̀wọ́ kí wọ́n jẹ́ kí ẹgbẹ́ náà padà, nítorí pé àwọn ti lé èṣù èèyàn Baruwa tó ń da ẹgbẹ́ àwọn rú, àwọn ti lé lọ. Ní báyìí o, ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW ti pé méjì o. Bí Baruwa ṣe ń pèrè láàrẹ tó ń wọlé sáà kejì ọdún 4 míì, ẹni Tajudeen Àgbẹ̀dẹ náà sọ pé òun ojúlówó ààrẹ báyìí, àti pé òun ti dá àwọn MC Olúọmọ àtàwọn míì tí Baruwa lé kúrò ní ẹgbẹ́, òun ti dá wọn padà.